Hello, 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 ẹ̀yin tèmi o, ó ti zẹ̀ o, ó ti zẹ̀. Mi ò ní àkókò púpọ̀ láti wà pẹ̀lú yín. Mo kàn ní kí n já yín sí ni. Mo ní kí n já yín sí. Ṣé ẹ ti gbọ́? Àbẹ́ ẹ ti gbọ́? Bóyá ẹ dẹ̀ ti gbọ́, àbí òye yín? Èmi kàn ní kí n sọ fún yín ni, àbí kò yé? Àwọn Benin Republic, wọ́n sọ pé wọ́n máa fi Sunday Igboho lẹ̀ o. Wọ́n làwọn máa fi Sunday Igboho sílẹ̀. Wọ́n nítorí kò ṣẹ̀ àwọn, wọ́n ní kò ṣẹ̀ wọ́n. Kódà àwọn gan-an wọ́n violate a citizenship right. Eh? Wọ́n ní wọ́n violate citizenship right ni, àbí kò yé yín? Bóyá ẹ̀dẹ̀ ti gbọ́, nítorí wọ́n ṣẹ̀ṣẹ̀ ju kínní yẹn sí mi ni. Bóyá ó ti ń rìn káàkiri láti social media, mi ò mọ̀. So àbí so gbà fún whatever ni, gbà fún someone. I'm so glad pé àwọn náà ṣe ń ronú náà ni. Ṣó ń yé yín? And àmọ́ bọ́n ṣe máa ṣe, wọ́n làwọn máa fún ní six, àwọn máa ṣe 6 months more. Àmì ó ti wà lọ́dọ̀ wọn right now. It's been 6 months, yeah, tó ti wà ń bẹ̀. Ó ti wà ní 6 months now. So mo wà lẹ́nu iṣẹ́, mo ṣẹ̀rí kí ni ẹ̀, mo ní ajẹ́ nsúrí jáde pé kí n já yín sí i. Ah, ayọ̀ pátápátá ló máa já sí, torí Sunday Igboho kò ṣe ìjàmbá fún anybody. Pé kó bá a dá náà ni, òun ní gbogbo ẹ̀, òun náà ni òun ni kò ṣe kó pọ́nmọ́ èèyàn kankan, kò dẹ̀ ṣe anything. Ẹ́ kódà gan-an ẹ̀ Nnamdi Kanu ṣe wọ́n máa ní wọ́n máa fi Nnamdi Kanu lẹ̀, tí Nnamdi Kanu lọ́ọ̀yà ó léye tẹ́pọ̀ wọ́n sue Federal Republic of Nigeria tí wọ́n náà máa gbà ní ọwọ́ lọ́wọ́ Nigeria government. Àwọn dẹ̀ wá ń sọ nígbà yẹn, arántí tí àwọn olórí orílẹ̀-èdè Nàìjíríà tó ń sọ pé kò sówó kankan tí àwọn máa fún Ìgbòho. Kó dẹ̀ dá, wọ́n ṣe nǹkan tí ò dáa fún olóyè Sunday Ìgbòho. But do you guys know what? Olóyè Ìgbòho is actually suing Republic of Benin $1,000, 1,000, I believe it was one, bóyá ṣé kò ju 1,000 lọ. Anyway, mo rò pé ẹ ṣá, for the purpose of this for this particular chat, I believe it was, kò kí ṣe 10,000, ó dà pé 1,000, bẹ́ẹ̀ tó owó yẹn wà in US dollar. Òun ni olóyè Ìgbòho fẹ́ gbà ní ọwọ́ àwọn orílẹ̀ ìjọba Republic of Benin tó fi pé wọ́n fi dá òun dúró síbẹ̀, àbí kò yé yín? So ká máa wò bó ṣe ń lọ. Ó ṣe nǹkan tẹ́ pé ó jẹ wá lógún gan gidigidi gan ni. Bí kíní fídíò yìí ṣe ń ṣe, ó ń transparent ni mò ń rí ara mi. Àwọn Facebook, ẹ kú iṣẹ́. Ẹ̀yin gan, àwọn gan like fracas. Ó ní mo ní mo ń já yín sí yẹn, ẹ̀rọ orí yẹn gbọ̀nràn. Mo rò pé orí kí wọ́n gbé kíní mọ̀ ní èmi ò mórúkọ ẹ̀. À kí morúkọ àwọn èmi mọ́ wáì orúkọ àwọn èèyàn báyà dẹ̀ mọ orúkọ àwọn èèyàn. Àwọn ECOWAS gan dá sí kódà. ECOWAS, èwo nìyẹn? Ẹ jẹ́ ká pè já. Mo máa ń láì kan máa pè nǹkan já. Àwọn gan dá sí nǹkan. Wọ́n ti fìyà jẹ olóyè Ìgbòho jù, kò dáa. Ṣó yé yín? So lágbára Ọlọ́run, ayọ̀ ní gbogbo ẹ̀ máa já sí lórúkọ Jésù Kristi. A kú Jímọ̀ o, a kú Jímọ̀, a kú Jímọ̀. Ah, ẹ jẹ́ ká dúró lórí òtítọ́. Inú mímọ́ ó jà ju ògùn lọ o. Inú mímọ́ ó jà ju ògùn lọ. Ah, ó mà ṣe o. Ìgbòho òòṣà ẹlẹ́, mo dúpẹ́. Wọ́n ní house arrest ni wọ́n fi wọ́n lẹ̀ sí lọ́hùn. Àwọn ìyàwó wọn náà dẹ̀ wà, wọ́n máa ń wá kẹ́ wọ́n máa pọ̀run dà. Ṣé mo pé yàn ńlá làwọn ẹ o? Kìrìsìtẹ́nì dẹ̀ ni wọ́n. Nǹkan tí ń yí padà ní ìsìn. Ìyàwó méjì ni wọ́n ní, ìyàwó méjì ni wọ́n ní. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó wọn. Wọ́n bá wọn múlé dání dáadáa. Wọn ò ṣe rádaràda lórí social media. Wọn ò mọ ṣe wòsíwòsì, wọn ò ṣe rárá. Àwọn náà ti mọ ọkọ wọn, owó lọkọ wọn o. Owó ni ọkọ wọn ní ọwọ́ tí wọ́n wà báyìí. Ṣó ń yé yín? Olúwa wà pẹ̀lú gbogbo wa. Olúwa túbọ̀ máa dá wa sí o. Ah, Dọ̀kásì, ó ti rógò ọ̀rọ̀ ẹ káàkiri báyìí, ó ti gba orí social media kan. Mo sọ fún ẹ, ó jẹ́ má wá síta. Take a quick respond immediately. Èwo ni take a quick, take a quickie? Èmi ò rélé. Take a quickie respond immediately. Èwo like, what is this? Okay, what does that mean? I don't know. Take a quick, take a quickie. Ẹ wò, ẹ jẹ́ n ṣe pápápá. So Dọ̀kásì, hey, ó ti rógò. Wọn lọ́rẹ̀ẹ́ mẹ́ta ló fẹ́ pọ̀. Èwo lórúkọ ọmọ náà? Ṣọlá. Ṣọlá àti ta ni? Ṣọlá tátú ni. Mo ṣàmọ̀ pé kb wà ń bẹ.
Wọ́n dárúkọ Ṣọlá. Ṣóun ló fi ẹ́ kọrin tó ló dùn? Tatú ní ẹlẹ́kejì. Ṣóun ní ibi tí wọ́n sọ pé òun ló gbé hòhò ẹ, ó ju hòhò ẹ fún Kọ́láwọlé. Wọ́n tún ní Kọ́láwọlé náà ṣe ń bẹ̀. Wọ́n lọ́kùnrin, wọ́n láwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n lọ́rẹ̀ẹ́ ni wọ́n. Ó ti rógo. Kì í ṣe nǹkan tó fi mọ yan gan o. Tó bá ṣe pé ó wùn ẹ́ láti ní ọkàn lé. Mo rí tí wọ́n sọ táwọn èèyàn náà sọ pé kò sí nǹkan tó fi ń ṣe èèyàn. Tó bá fẹ́ popular, ó lè fi tọmọ yìí fi popular, ṣùgbọ́n bóun ti lórúkọ. Kò dẹ̀ intentionally fi ṣe. Ẹ̀yin obìnrin, àníkà yé ju àwòrán yín síta káàkiri mọ́. Bó ṣe ọmú gan ni ẹ yé ṣe bẹ́ẹ̀. Ah, Dorcas, ó ti rógùn. Ó ti dà sí wọn lẹ́nu ní kán mọ̀ fọ́jẹ. Wọ́n yàkàyà máa wò tí mọ anything. Dá padà tó sweet. Ó yá, ó yá, ó yá, máa wọ kaftan tó free. Kó o gbà á, kó o gbà á sára. Kí wọn náà wàá mọ̀ dá padà pé mọ júwe oko gbogbo wọn. Júwe ẹni tó mọ̀ bọ̀ ẹ́ dojú. Kó o sọ gbogbo ẹ̀. Ìwọ náà fara rẹ ṣe sóò. Bó o ní o. Ẹ ǹlẹ́, mo ti sòfófó tán o. So òun rèé o. Sunday Igboho jáde o. Wọ́n náà ò lè gbà sọ́dọ̀ mọ́. Iná tí ń jó gbogbo wọn nílẹ̀ Republic of Benin. Bẹ́ẹ̀ ni iná ó ṣe máa jó gbogbo àwọn tá a wà. Ilé ò ní bá wọn, ò ní bá wọn. Ṣó ń yé yín? Ṣe rí ọ̀rọ̀ Timothy ní pápápá lọ́rọ̀ Timothy? Ṣe rí nǹkan tí wọ́n ṣe kò dáa? Ǹjẹ́ àti ìsọ? Mi ò fẹ́ sọ pé ṣáà sọ fún yín. But olúkà gbogbo wa follow nǹkan tí àwọn èèyàn Timothy fẹ́. Wọ́n ní kí wọ́n sin. Ǹjẹ́ wọn ò yí padà? Iṣu yí padà, ó di iyán. Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Ṣùgbọ́n Olúwa tó rí inú tó róde, olùmọ̀rọ̀ ọkàn. À, ṣe rí bí ọkùnrin yìí ṣe ń ṣagídí? Ṣe rí bó ṣe ń ṣagídí? Ó sì ń bú nígbà tí wọ́n ṣe àwọn press, ó ń bú àwọn èèyàn, ẹ̀ ń bá àwọn press jà. Bẹ́ẹ̀ lòun náà ń bá àwọn èèyàn jà. Bẹ́ẹ̀ náà ló pa Alhaji Oríyọmí tó pè sí ẹjọ́. Kò kọ́ tiẹ̀ wà guilty about it at all. Àwọn Nigerian police, they have joined, they have collected money. Eh? Lórí nǹkan tá à ń ṣe yìí kò dáa rárá rárá rárá. Nigerian police, ẹ bà orúkọ gbogbo yín jẹ́ pátápátá. Mo fẹ́ farabalẹ̀ wo case yẹn dáadáa. Mo kàn ní kí n yànnàná ẹ̀ ni. Mo ní kí n yànnàná ẹ̀. Ẹ ǹlẹ́ ẹ̀yin tèmi. Àwọn búdọ̀ káàkiri. Olúkálukú dẹ̀ ń jọ ni wọ́n yá ń stream. Àwa náà ó stream ètò àmọ́ stream àti bọ́ sí weekend náà. Ó ṣe ń yé yín. Kẹ́ take it easy o. Ẹ ṣeun o. Mo rí yín o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gan o. Bá a ṣe ń pè yín tẹ̀lé ń wá. Olúwa nífẹ̀ẹ́ yín. Olúwa nífẹ̀ẹ́ yín. Ọ̀nà gbogbo yín á là. Gbogbo ohun tó bá jẹ yín lógún, Olúwa dáhùn sí i ní agbára ńlá ti Olúwa. Ẹ ṣeun. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ máa wà ní fídíò, kì í sáàyè fún mi ni. Mo fẹ́ máa jù yín sí i. Kì í sáàyè. Ṣé ẹ gbọ́? Ẹ ǹlẹ́, ǹlẹ́. Ìgbòho òòṣà, ayọ̀ ní o. Timothy, may your soul rest in peace. Adédoyin, tiẹ̀ ti bàjẹ́ sẹ́, ó ṣe wọn àdúrà ìpè báyìí ló mọ̀ gbà, ó mọ̀ kankan. Fọlákẹ́, ṣé ọwọ́ ti bà ẹ́? Rèmọ́ nǹkan wọn náà ti mú un ní Ghana. Ah, èyí wà lẹ́ni òsì nǹkan. Ẹ́ wọ́n ní Dorcas ń dókó káàkiri ní social media, wọ́n láwọn ọ̀rẹ́ mẹ́ta ní ń dó kiri o. Àwọn èèyàn kàn ń ṣe iṣẹ́ òfin Dorcas rẹpẹtẹ ni. Ìwọ wa lé òfin yẹn popular. Ayé àdá. Mi ì mọ̀ bóyá ò fẹ́ lọ ọkọ, bóyá kò fẹ́ wà ní sísí ni. Àbí bí nǹkan tó fẹ́ ṣe nígbèsí ayé ẹ̀ nìyẹn. Ṣé nǹkan tí mò ń sọ yìí? So bó dẹ̀ ṣe wà dẹ̀ nìyẹn o. So Ìgbòho, wọ́n ní ọ̀rọ̀ ẹ̀ ti sọ àwọn o ní Republic of Benin o. Wọ́n ní àwọn ò lè máa gbà sọ́dọ̀ mọ́ torí kò ṣe kankan fún àwọn. Ó ní kò ṣe kankan fáwọn. Ṣé ó yé yín? Mi ò fẹ́ yí kíní yẹn sára mi. Mi ò fẹ́ yí. Kíní yẹn ti kúrò. Ẹjọ́ yìí náà ní nǹkan. Ẹjọ́ yìí ni. Wọ́n ti bọ́ sọ́rọ̀ Russia. Ọ̀rọ̀ Russia rí. Abẹ́ẹ̀rí bọ̀. Orí burúkú ti bá ti wọ́n jẹ́. Kọ́lọ́run kó ṣẹ́gun fún wa. Ẹ jẹ́ n fi yín lẹ̀. Ayọ̀ ni o. Màmá rí yín. Pápápá. Ẹ ṣe jẹ́jẹ́ o. Dorcas. Ó ti rógun láwọ̀. Àwọn obìnrin a lè fira wa wọ́kùnrin. Náà ni o. Ẹ ǹlẹ́, mo rí yín. Ẹ ṣeun o. God bless you. Bye.